Mo kí gbogbo ilé pátá pé a kú dédé àsìkò yìí, a kú kó lè dá, a kú gbìyànjú àti tiraka gòkè. Mo kí kábíyèsí ọba ọlọ́lá jùlọ, ọba tí ń pe ọba ẹgbẹ́ rẹ̀ ránṣẹ́, olórí aládé fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, kábíyèsí o. Mo kí ọba wa ìlú Fẹ́mi lóyè. Tá máa ń dárúkọ Ògbómọ̀ṣọ́ tilé toko, gbogbo kàràkàndò Ògbómọ̀ṣọ́, àti ilé ni o, àtoko ni o, àti àbà ni o, àti ìletò ni o, kò sí méjì ọba kábíyèsí tí wọ́n lè fi tán lè fi kí Ògbómọ̀ṣọ́ àbí tán lè fi polówó Ògbómọ̀ṣọ́ bí kì í ṣe bàbá wa Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúnrẹ́gẹ́ the third. Bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn olóyè pọ́tá látòrí bàbá wa ààrẹ àgò. Á rí i pé lẹ́jọ́ mẹ́ta yìí, even gọ́fìmẹ̀ntì gan-an wọ́n ríran rí ìgbé àṣà lárugẹ léyìí tí kábíyèsí ń ṣe, tí wọ́n ń ṣe fún ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n ń jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ìlú Ògbómọ̀ṣọ́ ó kún fún rich heritage gan. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo tí ó já sí pé a ti máa ń rí tipẹ́tipẹ́, ta ti máa ń gbóhùn ẹ̀ tipẹ́tipẹ́. Kábíyèsí jẹ́ ká mọ̀ pé nǹkan pọ̀ kọjá yàtìyàtì. Ẹ wo oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà Cradle Carnival, àwọn tó ń gbé ìgúnnu, ẹlòmíì ògùn ọ̀sẹ̀ ẹ̀ mọ́, ó ti máa ń gbọ́ pé eégún kan àtàn pé ní ìgúnnu, kò mọ̀ pé ìgúnnu wà l'Ógbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ oríṣiríṣi dáná fojú rà bí dáná fowó rà dẹ́ni dáná fojú rà, wọ́n dáná lórí ẹ̀ tí eégún mọ̀ ṣe níbẹ̀, a lot of things tó yà sí pé àbá tó ń jẹ́ Commissioner for Culture and Tourism, wọ́n ń gbìyànjú láti hold the program yẹn. So ìjọba Ọ̀yọ́ lẹ́yìn jẹ́ mẹ́ta yìí, wọ́n award ìlú, most especially Ṣẹ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, pẹ̀lú contribution wọn toward development of culture ní ilẹ̀ adúláwọ̀. Oríire ńlá kan ni bẹ́yàn bá ṣe nǹkan bá fi lè mú ìdí ìjọba bójú wo bẹ̀ pé ẹni ẹ̀ ń gbìyànjú àyè try, wàláì ó yẹ kí á pàtẹ́wọ́, ká applaud ẹni yẹn pé wọ́n ṣeun. Ṣùgbọ́n tá a lè sọ kábíyèsí o náà ni pé ká sọ pé kábíyèsí o, adé ò pẹ́ lórí o, ìlẹ̀kẹ̀ yóò pẹ́ lọ́rùn, ìrùkẹ̀rẹ̀ yóò pẹ́ lọ́wọ́, yóò wà gbogbogbogbogbò, yóò dòkínni àtọ́ pẹ̀lẹ́sẹ̀, ẹṣin ọba ó jẹ okú pẹ́ o. Kábíyèsí o lẹ́ẹ̀kan sí. Ẹ dákun, tó bá ṣe wọn lè máa bá mi share program yìí. A fẹ́ kó ní more views kó tó nípa máa sọ ohun tá a fẹ́ sọ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Oríire Local Government ní Yàwátà ní ìlú Ògbómọ̀ṣọ́ lánàá, pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó lágbára tó ṣẹlẹ̀. A rí i pé a ṣẹ̀ ń bọ̀ náà. So a kí ọba aláyé náà pẹ̀lú bàbá wa tí Ọlọ́run kádàrá wípé wọ́n lọ ṣojú kábíyèsí lọ́hùn, bàbá wa ọ̀tọ̀ lórìn, the ààrẹ àgọ́ of Ògbómọ̀ṣọ́ land, àwọn loyalist kábíyèsí nù, àwọn tó yẹ pé kábíyèsí ò lè dágbé nǹkan kalẹ̀ àfi kó jẹ́ pé pẹ̀lú àwọn bàbá wa ààrẹ àgọ́ yìí, òun náà ni wọ́n jọ gbé náà jọ gbé kalẹ̀, wọ́n jọ rò, wọ́n jọ wò pé káwọn jọ ṣe. Àgbà àwọn tí wọ́n ń gbìyànjú láti gbé ìlú Ògbómọ̀ṣọ́ tẹ̀síwájú, látòrí àwọn olóyè àti gbogbo àwọn aráàlú àti gbogbo àwọn Afẹ́nifẹ́re àti gbogbo àwọn ọba tí wọ́n bẹ́ létò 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 kọ̀ọ̀kan tí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú kábíyèsí, kò ní bàjẹ́ fún yín lẹ́lẹ́. Ìlú tí yín náà sì ní dàrú, ìlú yín ò ní gbóná, ayé ò ní fojú tẹ́ńbẹ́lú ìlú yín. Iyì tí kábíyèsí ń gbà yìí, iyì tí ìlú Ògbómọ̀ṣọ́ ní, ìlú tí ìlú iyì tí Ṣàún nìkan kọ́, ìlú tí gbogbo Ògbómọ̀ṣọ́ láti òkè délẹ̀ ni. So tó túmọ̀ sí pé bí ẹ̀ bá ti ní olórí tó dáa, tó ṣe é mú yangàn, tó sì fẹ́ràn gbogbo ìlú ẹ̀, èyí yóò mọ kóyè ń bá gbogbo àwọn tó bá ń bẹ lábẹ́ ẹ̀ náà ni. Ẹ fọkàn balẹ̀, wọ́n bá ṣe ń kí Ògbómọ̀ṣọ́, wọ́n mọ̀ kì í náà mọ́, torí pé kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ rí bẹ́ẹ̀ bí ìbá ṣe pé ìfọwọ́sowọ́pọ̀ gbogbo yín, òun náà jẹ́ kó rí bẹ́ẹ̀.
So ẹ ṣeun, adúpẹ́ gan. Ọlọ́run kò ní bàfẹ́ náà jẹ́. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní àná ní oríire local government, a rí i pé lọ́jọ́ kìíní àná ní kòpẹ́kòpẹ́ tá a lè tí ì sọ pé bá pé ó ti pé ọdún kan, wọn la rí gbọ́ wípé ní oríire local government náà, ní Old Ọ̀yọ́ Park, ibẹ̀ làwọn Fúlàní darandaran táwọn ti bandits ọ̀nà ya wọ ibi bẹ̀yẹn náà. Wọ́n sì àwọn ọmọ òṣìṣẹ́ aṣọ́gbó, wọ́n ṣe wọ́n léṣe, wọ́n pa wọ́n. Lánàá, wọ́n tún ya wọ community kan náà ní orí local government, Yàwátà local government, ní ìlú Yàwátà. Tá a bá wo gbogbo àwọn fídíò tí Focus ń ṣe bẹ̀ lánàá, á rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń fìlú lẹ̀, wọ́n ń sá lọ. Kí ló bí tí wọ́n fi ń sá lọ? Wọ́n ń sá lọ nítorí pé wọ́n kálukú ń wò pé jẹ́ káwọn sá àsálà fẹ́mi àwọn. Wọ́n dà pé wọ́n ti ń gbórí wọ Ògbómọ̀ṣọ́ nìyẹn. Tí kábíyèsí tó jẹ́ olórí aládé Ṣọ̀ún ti l'Ògbómọ̀ṣọ́ tán bá gbéra sọ, tán gbéra tí wọ́n ń lọ ṣe ìpàdé abẹ́lé tó abẹ́lé pẹ̀lú local government kọ̀ọ̀kan, ó yẹ ká mọ̀ wípé kábíyèsí ò lọ ṣèpàdé yìí nítorí nǹkan kan. Kábíyèsí ò lọ ṣèpàdé yìí nítorí pé wọ́n fẹ́ wọn gbàsàkọ́lẹ̀ lọ́wọ́ anybody lọ́wọ́ ìlú kọ̀ọ̀kan, bí ìṣe pé wọ́n fẹ́ mọ̀ ṣèpàdé gbogbo bí àlàáfíà ó ṣe mọ̀ ìjọba ní kàràǹkádúró Ògbómọ̀ṣọ́, torí wọ́n ní àìrìnpọ̀ ọmọ ejò òun ló fà á tí kò mọ́ fi ń pa wọ́n lẹ́yọ lẹ́yọrọ. Gbogbo àwa tá a jẹ́ òbí alágbàtọ́ tí ó já sí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá yìí ó kàn wá lápá abẹ́rẹ́ kan àbí ibi méjì, abayín kẹ́dùn o, ànírà burú mọ́ o, aburú ò sì ní sọ̀kankan yín o. Ọlọ́run tí ó fún yín láwọn ọmọ wọn ò ní fòkú wọn ránṣẹ́ sí yín o. Ọlọ́run wàá dá wọn padà nírọ̀rùn. Èyí náà la fi ń ké sí ìjọba Ọ̀yọ́ State, ìjọba Nàìjíríà, ẹ dákun, àwọn ọmọ yìí wọn ò gbọ́dọ̀ pa wọ́n. Àwọn tíṣà, olùkọ́, àwọn ọmọ yìí wọn ò gbọ́dọ̀ pa wọ́n. Ọ̀fọ̀ ọ̀làdé mọ̀ ṣẹlẹ̀ sí, yóò mọ̀ ṣẹlẹ̀ sí àwọn èèyàn wọn. Ẹ mọ̀ bá jígìrì, ẹ mọ̀ dìde, ẹ mọ̀ tètè bá gbìyànjú láti máa jáde pẹ̀lú àwọn people yìí. Ntọ́ bá mọ̀ bí rẹ̀ jẹ́ lọ fún wọn, because ẹ wo bí gbogbo àwọn òbí àwọn ọmọ yẹn ṣe ń sunkún bọ̀lọ̀bọ̀lọ̀ láwọn tí wọ́n pé struggle dẹ̀ sí ni. Táwọn yẹn bá jẹ́ kán lọ wá owó iye kan wá nìsín làwọn yẹn fẹ́ rí fi ilẹ̀ láti rí pé kán lọ fi lè àbúrò tọmọ padà, èyí náà fẹ́ rí fi ilẹ̀. So ẹ dákun, ẹ jọ̀ọ́, bó bá yẹ pé àwọn sójà náà lẹ́kọ̀ọ́ lọ́nú gbó ni tí wọ́n lọ bá wọn, tí wọ́n lọ ká àwọn ọmọ wá, ẹ dákun, ètè bá wa deploy wọn síbẹ̀. Tó bá yẹ pé nǹkan kan ni ó bá ṣẹlẹ̀ ní, ẹ dákun, ẹ bá deploy ẹ bá kó bẹ́ẹ̀ kórè photograph mú kí n sà, ẹ káàrọ̀ sà. So gbogbo ẹ gbọ́dọ̀ gbìyànjú láti ètè lọ bá wa kẹ́kẹ́ bá rescue wọn, torí níbi tí nǹkan lọ yìí, bí wọ́n bá gbìyànjú kéèyàn rescue àwọn ọmọ yẹn, kéèyàn ò dẹ̀ rí pé a ensure ààbò tó nípọn nírú ibẹ̀ yẹn, bó mà ṣe ń di kíní sí Ọlọ́run Kwara State wọn rèé díẹ̀ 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 tó di community kan sì tú. Àwọn community mi tàn wá, wọ́n ń gbé àwọn ibìkan Kwara State yẹn, èmi gan-an àáfù èèyàn, àáfù ìlú lásán ni, tó túmọ̀ sí pé àwọn bandits yẹn ti ń wọ ìlú Ògbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ tán ní ogun òkórí, kí ló dé tó gun wá fẹ́ mọ́ kó báyìí? Òun la fi ń sọ wípé gbogbo ẹ̀yin orí local government pátápátá, ẹ lọ́mọ tẹ́ ń ṣe, most especially ẹ lọ kìlọ̀ dáadáa fún àwọn Ìkòyí ilé tó yẹ pé ibẹ̀ gangan ni wọ́n gbé center orí local government sí, pẹ̀lú oríṣiríṣi àwọn rìkíṣí, àwọn oríṣiríṣi àwọn ìwà tí ò dá tán bá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Tẹ́ ẹ bá jọ tí gbogbo community tó ń bẹ l'under orí local government l'Ógbómọ̀ṣọ́, tẹ́ ẹ bá jọ fọwọ́sowọ́ papọ̀.
Ẹ compare pẹ̀lú Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, there is a lot of things. Ó yàtọ̀ sí eré o, ó yàtọ̀ sí àwọn jazz káàkiri o. Káyọ̀kọ́ bá fẹ́ mọ claim bí wọ́n ṣe tó ni gbogbo ohun tó ń ṣe wọn ní ṣe o, gbogbo ilẹ̀ mọ́ o. Kẹ́ mọ́ jẹ́ kí àwọn kò yí ó padà fi tiwọn kó bá yín lọ́jọ́ kìíní àná tí àwọn bandits tán ya wá sí Old Ọ̀yọ́ Park. Ta lẹ rí? Ṣe ọba Ọ̀yọ́ ọba yín kẹ́dùn? Ta ló wá síbẹ̀? Ṣọ̀ún ti l'Ògbómọ̀ṣọ́ iná ni, Ṣọ̀ún ti l'Ògbómọ̀ṣọ́ náà ni. Tí gbogbo local government, àwọn ọba tó wà ń bẹ̀ tán bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú olórí adé wọn tó ní nǹkan lórí, ṣe mọ̀ pé gbogbo tí àpapọ̀ ẹnu ẹ tó bá padà tẹnu bá kò tán, kò sí tí yóò lè push. Ẹ lè ṣe bí tìkẹ́ wò pé yes, ẹ fẹ́ dá ní local police tí ẹ dẹ̀ ẹbí Ìbàdàn lẹ́yìn mẹ́ta. Ìbàdàn fẹ́ ṣerun tó jọ wọ́n bẹ́ẹ̀. Mi sọ lórí program yìí, Ọba Rasheed Ọládọjà, wọ́n ń gbèrò, wọ́n bá gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn local security yẹn, àwọn Àmọ̀tẹ́kùn ní Oòduà ní gbogbo àwọn tó wọ́n ṣàpọ̀, torí pé nínú ẹni tí ó sọ wọ́n dọ̀kan nínú àwọn olóyè Ìbàdàn kan wà tó ń pè ní Baba Sanusi tó ní Ìlàjì Farm. Ó pe gbogbo àwọn tó jẹ́ local security kọ́wọ́tà, ó pe gbogbo wọn jọ. Ẹ má pín yẹlẹyẹlẹ. Ẹ àgbà pé ìwọ kìíní, ìwọ kìíní, kìíní, ìwọ IRF, ìwọ kìíní kan, ìwọ igbá ìwọ. Ó yẹ gbogbo àwọn tó jó lórí yín kọ̀ọ̀kan, mo fẹ́ bá wọn ṣe meeting. Gbogbo àwọn tó jó lórí yín kọ̀ọ̀kan, mo fẹ́ bá wọn ṣe meeting. Ẹni tó ní Ìlàjì Farm, ṣé tí ẹnu bá kò, tí kì í ṣe pé kábíyèsí débì kan, ẹ̀ ń ṣe bákanbákan sí wọn, ẹ̀ ń ṣe ẹ̀ ń ronú pé ẹ̀yin ni wọ́n gbé local government lọ́dọ̀, kò sí tó fẹ́ ṣe lórí local government tàbí kán gbà kò yìí, kán gbà kò yìí. Wọ́n sọ pé àwọn ò ṣe meeting ẹni kò yìí. And a lot of things wà tó yẹ kó yẹ kó lè mọ wọnú kò yí yẹn wá tí ó tún mọ jẹ́ èrè. Ìlàjì pé gbogbo àwọn tó jẹ́ gbogbo àwọn olórí security wọn ni pé gbogbo yín pátá, mo fẹ́ kẹ́ ẹ̀ wá ṣọ̀kan. Ẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní tí òye kálukú rèé, tọ́ba ni wọ́n ń jà ń bẹ̀rẹ̀ o, wọ́n ń jà lóje o, àwọn wo lẹ́rìí tán ń jà bẹ́ẹ̀? Sẹ́ni pé gbogbo ẹ̀ làwọn ìsọta ni, àwọn tọ́ọ̀gì ni, àwọn tí wọ́n jẹ́ tán ń pera wọn ní ẹgbẹ́ local security, àwọn náà dandan wọn bára wọn jà ní wọ́n support àwọn èèyàn tí wọ́n gbébọn tó mọ̀ jẹmọ yìnyín wọn bọ̀ tí gbogbo ẹ̀ mọ̀ dàrú. Ọjọ́ ilẹ̀ ti gbọ́ ìjà gbòòrò tán ní ìjà Ìbàdàn jà mọ́ nísìn. Nígbà tó ń kálukú wọn tí wọ́n fohùn ṣọ̀kan, Ìlàjì olóyè Ìbàdàn, olóyè Ìbàdàn Ìlàjì Farm nìkan ló pe gbogbo olódà ogun wọn kò ló bá wọn ṣe meeting pé mo fẹ́ kí gbogbo kẹ́ ẹ máa ṣe meeting, kẹ́ ẹ máa pàdé, àfẹ́ mọ̀ ìyàtọ̀ kankan láàrin gbogbo yín. Tí iṣẹ́ kan bá wà lẹ̀, bóyá ẹnìkan nídìí ẹni tí ó bá wọn ṣe security ilẹ̀ ni o, ẹnìkan ní security ibi ìnáwó ni o, inú ara yín náà ẹ mọ̀ ẹ ó yá nínú ìwọ tẹ́ jẹ́ Oòduà, ẹ fún wa lọ mẹ́ta lọ́rọ̀ yín. Ẹ̀yin tẹ́ jẹ́ Àmọ̀tẹ́kùn, ẹ fún wa ní ọ mẹ́ta lára yín. Ẹ̀yin tẹ́ jẹ́ kílórúkọ ẹ̀ Àgbẹ̀kọ̀yà, ẹ fún wa lọ. Ẹ jọ mọ́ ṣe papọ̀, ẹ mọ̀ ṣe papọ̀ pẹ̀lú fẹ́, anybody ò ní lè rí yín mú. Tẹ́ bá fẹ́ lọ fèsì àwọn wèrè kan tán pé wọ́n bá dì tì mí kan, ẹ jọ lọ papọ̀, kò ní sẹ́ pé nìkan ń gbè pé ẹ jọ ṣe meeting papọ̀. Wàhálà, everything then work. Bẹ́ẹ̀ bá dé ibi tó ti ń ṣe meeting ní bẹ̀rẹ̀ tí ogun wọn kóra wọn jọ sí, ẹ ní pé ah, Ọlọ́run o, ìtí Ìlàjì ṣe yìí ó dẹ̀ wà pa o. Ẹ wá wò ó, ìyẹn náà ni kábíyèsí Olúbàdàn rí tí kábíyèsí náà wò pé àwọn fẹ́ dá security tí wọ́n ń pè ní ṣé Ìbàdàn Defenders bọ́dà mi mọ orúkọ tán ṣe mi ìrántí orúkọ tán náà pè wọ́n mọ́ ní kábíyèsí fẹ́ fi dá wọn lẹ̀. Àárín wọn náà ni wọ́n ti yọ olórí kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan, àwọn ni ó mọ̀ jẹ́ security fún Ìbàdàn. Gbogbo àwọn bandit tẹ́rí tán wọn káàkiri Ìbàdàn ti plan overhead. Kí ìlú akíkanjú l'Ògbómọ̀ṣọ́, ìlú tí wọ́n ti máa ronú ni, ìlú tí wọ́n yìí ti jagun bí ẹrú ni. Kí ló dé tẹ́fẹ́ fẹ́ máa tẹ́fẹ́ tí ẹ fẹ́ máa jagun bí tẹ́fẹ́ kí àwọn tí ò ṣẹlẹ̀ rí inú ìtàn Ògbómọ̀ṣọ́, gbogbo ogun tí àwọn ìran Ṣàngó ọlájàjàjà tí wọ́n fi jẹ́ kí ogun àtẹ̀yìnjà kó da Ògbómọ̀ṣọ́, ẹ ti jẹ́ kó máa jà Ògbómọ̀ṣọ́ báyìí látara wípé ẹ fi ara balẹ̀. Ẹni tó sì lè correct everything lóde yìí, Ẹni tó lè correct everything lóde yìí, gbogbo yín rẹ̀ mọ̀ wípé gbógun ti lé bó ti tú àwọn ìletò kan dànù ńgbà yẹn lọ́hùn nìyẹn. Ọlá Ṣọ̀ún ló ń kálukú ń jẹ báyìí pé ìwọ máa bọ̀ ń bí dúró bẹ̀rùn, ìwọ máa bọ̀ ń bí dúró bẹ̀rùn, ìwọ máa bọ̀ ń bí dúró bẹ̀rùn. Ah, bóyá ìròyìn bá parẹ́ sí ẹ tí wọ́n gbọ́dọ̀ parẹ́ tán tìrantìran ni. Gbogbo àwọn nǹkan tí Ṣọ̀ún ṣe nìyẹn tí òyò ń kálukú, nǹkan tí Ṣọ̀ún ṣe tí òyò kálukú nìyẹn. So lẹ́yìn náà gbọ́dọ̀ fi gbìyànjú láti ronú. Ẹ wo bí Ìbàdàn ṣe ń ronú. Nígbà tí Ìbàdàn bá parí gbogbo iṣẹ́ lé àwọn pípì lórí nìsín, wọ́n gba license fún wọn, kódà wọ́n á gba license ìbọn fún wọn, wọ́n á ṣe registration fún wọn. Kò ní sí pé ọlọ́pàá kan yóò máa bá yóò dá láàmú, torí pé àtàwọn ọlọ́pàá wọn jọ mọ ṣe mí sí papọ̀ ni. So ṣùgbọ́n wọ́n ti níbi tán fẹ́ lé àwọn yẹn sí. Bandit ní nǹkan kan ní eréko Ìbàdàn yìí ní tí àwọn tí Ìbàdàn plan tí wọ́n jọ múlẹ̀, ẹ má jẹ́ ń táṣìírí tán. So Ògbómọ̀ṣọ́ náà lè gbìyànjú láti lè fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ọba tó ní ìran tó da, ìran tó gùn. A lè gbìyànjú láti fọwọ́sowọ́pọ̀ o, tá dẹ̀ rí pé a achieve aims and objective, tá rí pé a achieve àwọn ogun àtẹ̀yìnjà tí wọ́n ń ja Ògbómọ̀ṣọ́ yìí tán pé bandit. Who is that bandit? Nígbà tí Ògbómọ̀ṣọ́ jẹ́ Ògbómọ̀ṣọ́, àá débì kan, gbogbo àwọn alágbára bẹ̀ wá dọ̀lẹ́, wọn náà gbọ́ kàrà wọlé, wọ́n múra, wọ́n sọ bí aṣọ sójà. Kà á sì mọ́ àrí akọni kan tí ó fèsì wọn ní ẹnìjọ́ mẹ́ta yìí ní agbègbè kankan tó ń pè ní Ìràgbìjì. Wọ́n ní àwọn ẹni tó jẹ́ ìmọ̀, wọ́n pe àdúgbò yẹn ní lórúkọ àdúgbò yìí, kìnnì kan, ok, kìnnì kan ga Fúlàní náà pe àdúgbò yẹn ní Ìràgbìjì. Ẹni tó wá jẹ́ ìmáàmù bẹ̀, òun àti bandit kan wà tàjọ máa ń kírun. Àwọn ọmọ pé bandit ni, pé kódà wọ́n máa ń ṣe dáadáa gan, wọ́n sì kí ọ pé yóò kírun tí ẹ jẹ́ everything. Ìmáàmù ìdí lọ́jọ́ kan, wọ́n fẹ́ wọlé náà, drive wọlé sẹ́nu géètì wọn, bí àwọn káàkiri pé àwọn ọ̀kadà yẹn ṣàfọ́lò ìmáàmù ìwọ̀nù lẹ́nu. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò tí ì ju bí oṣù 2 lọ sísìn tó ṣe ọ̀rọ̀ lọ́wọ́, torí kì í ṣe pé ọ̀rọ̀ pé à ń gbọ́ wọ́n ní wọ́n pé mo ní ọ̀rẹ́ tí ó wà ní sport yẹn gbà yẹn ni ìmáàmù ni ó tó ń kírun. Nǹkan ntẹ́mi ká fi sọ náà ni pé kẹ́lẹ́ máa pé ọlọ́gbọ́n ọlọ́dẹ wọn kálukú mọ̀ bí ṣe ń dọ́gbọ́n sọ́ra rẹ̀, tó yá sí pé ẹni tí mò ń sọ ìgàn tẹ́ bá ń pé nípa ti súnà, ẹ̀ bá súnà tó pé lọ́dọ̀ ìmáàmù yìí. Wọ́n lè ṣe ní ìmáàmù yìí wọlé, táwọn ọ̀kadà bíi márùn náà tẹ́lẹ̀ ìmáàmù wọlé, táwọn náà wọ́n sọ bí ọṣẹ ológun. Ìgbà tí ó wojú bẹ́ẹ̀, ó rí ara bí tí wọ́n jọ mọ́ kírun bẹ́ẹ̀ ni wọ́n gbé jagabọ̀n bọ́ta straight ni. Wọ́n ní kí ìmáàmù kó ara wọnú mọ́tò tí àwọn gbé wá. Ìmáàmù ní wọlé síbo? Àwọn jọ mú nǹkan lẹ́ǹbí ni. Wọ́n bẹ̀rẹ̀ sí da ìbọn bo ìmáàmù. Àsọlọ́run ló ní kí ìmáàmù yìí náà ò dira, àsọlọ́run ló ní kó dira. Wọ́n rọ́bọ̀n bo ìmáàmù, rọ́bọ̀n bo ìmáàmù, ńgbò yáná tún fadágà yọ náà sá ìmáàmù. Ńgbà tí àkọ́bí ìmáàmù náà bọ́ta, tí ìmáàmù náà ti dira fún tán, dàbọ̀ mọ̀tá pé bọ̀n ọ̀rọ̀ báwọn méjì wọ́n ṣe fèsì wọn nìyẹn. Àwọn bandits yìí padà sá lọ o, wọ́n padà sá lọ o. Ká máa rí akọni kankan nígbà tí wọ́n tán ti ń rí wọn tán náà ń gbọ́ kàrà bọ̀ yẹn, tán rí tán ń wò pé ojú wo làwọn eléyìí ṣe. Ká má rẹ́ anybody kankan tó jákọ́ni kan tí ó lọ là wọ́n láyà pé kílẹ̀ wá kí ní bọ́lẹ̀ tí débi kọ́kọ́ pa gbogbo tiyetiye wọn, kọ́kọ́ pa mọ́ wọn núná. Ṣùgbọ́n bí tí Jagamu wà, so oyè local government, ẹ má jẹ́ kí Ìkòyí ilé ó kó bá yín o. Ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, kẹ́ẹ̀jọ ṣe kí ni o, kẹ́ẹ̀jọ gbìyànjú láti lè dìnà gbogbo ohun tó bá lè jọ máa burú tó lè fẹ́ máa wo, because kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe o. Local government under Ògbómọ̀ṣọ́ náà wà o. Ògbómọ̀ṣọ́ ló sì ní gbogbo territory yẹn. Wọ́n ti jà á bí ogun, wọ́n ti jà á nílé ẹjọ́, Ògbómọ̀ṣọ́ ló sì ń borí, òun ló sì ń win. Ẹ fọ̀tẹ́lẹ̀, ẹ fi rìkíṣí lẹ̀, ẹ fi kinní kan lẹ̀. Ogun òjàlú, ìlú tí ó jà ìlú Ògbómọ̀ṣọ́ ni. Gbógun ṣe ń gbèrò láti gbà lọrin wọlé tó, Ògbómọ̀ṣọ́ ń block ẹ̀ ní o. Ọlá ògbó ọlá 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 ìran àwọn Ṣọ̀ún Ògúnlọ́lá ni ò jẹ́ kí ogun wọ ilẹ̀ Yorùbá láti ara ìlú Ògbómọ̀ṣọ́ o.
Nǹkan yẹn wá rèé, àwa gbọ́dọ̀ gbìyànjú láti wá erase ẹ̀, ká sọ pé nǹkan yẹn ò dáa. Bàbá tó fẹ́ bá yín ṣe peace meeting, wọ́n làjà wà, wọ́n lọ gbogbo àwọn local government kọ̀ọ̀kan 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 tí gbogbo ẹ̀ papọ̀ mọ́ Ògbómọ̀ṣọ́. Wọ́n máa ṣe peace meeting, inú wọn dùn. Ẹ̀ gbọ́n tí ẹni tó fẹ́ bá yín sọ̀rọ̀ fẹ́ wí, ẹ̀ plot tí ò dá á tà débi wípé àwọn nǹkan tá a padà tún ṣe láfítàgbà nǹkan yẹn ń tí pé ọkàn kọ́ ni tí ò tiẹ̀ yẹ kí tó pé àlèmọ́sọ lọ́yẹ́ fẹ́ ni, torí pé a mọ̀ pé n tá a bá fẹ́ sọ ń lẹ fẹ́ dìmú. Kábíyèsí Ṣọ̀ún ti l'Ògbómọ̀ṣọ́, ọba ìlú Fẹ́mi lóyè, ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third, wọ́n ní ìpinnu tó dáa pẹ̀lú Ògbómọ̀ṣọ́, wọ́n ní èrò tó dáa pẹ̀lú Ògbómọ̀ṣọ́. Bá ṣe wà ní nísìn, níbikíbi tó wà kàn wà, inú wọn ò lè máa dùn kí wọ́n rí tí ń ṣẹlẹ̀ ní community tí wọ́n ti lọ invade wọn lánàá yẹn, kí inú wọn máa dùn, because kábíyèsí wọn pé ah, inú ìlú mi náà rèé o. Ìbẹ́ rí bàbá tó jẹ́ lórí wọn bẹ̀ tán parọ́ pé ọba Ghandi, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Náà nísìn wọ́n lè pé kọ́ba Ghandi ó ṣàánú àwọn gbàtọ́ba Ghandi dẹ̀ fẹ́ wọ̀nù ìlú wọn, ẹ lè panupọ̀ kẹ́ ẹ bá wọn wèrè wí pé kí ló dé, ẹ̀yin nǹkan lórí local government ni. Tẹ́ bá fẹ́ local government mi, ẹ̀ ṣe lọ́ba government kẹ́ lọ jà fún, kẹ́ lọ dá dúró, káwá wo ohun tí ó kù. Tọ́ bá yọ kò yí kúrò gbogbo àwọn government tó ń tẹ́sán wọn kò ká wo ohun tí ó kù náà. Tẹ́ bá rí gbogbo àwọn wèrè tí bá ń support àwọn wèrè yìí tí wọ́n fẹ́ràn dáadáa pẹ̀lú Ògbómọ̀ṣọ́, ó yẹ kẹ́ ẹ fura sí wọn o. Ó yẹ kẹ́ ẹ ti hàn pé àwọn yẹn ọ̀tá àlọ́ síwájú ni wọ́n. Kódà àwọn yẹn ló yẹ kí yẹn hold dáadáa, ó yẹ kí yẹn hold wọn dáadáa pé kí ni èròǹgbà yín tẹ́ ẹ fẹ́ kí kábíyèsí wá ṣe peace meeting pẹ̀lú anybody. Ẹ mọ̀ pé látara jíròrò, a lot of things náà ni, because kábíyèsí bá wà mẹ́rin sìn, wọ́n fààyè question and answer lẹ̀, ẹ láǹfààní àti bí wọ́n léèrè àwọn béèrè lóríṣiríṣi. Kí làwọn béèrè tẹ́ ẹ mọ̀ bí wọ́n léèrè? Ẹ mọ̀ bí wọ́n léèrè pé ẹ kábíyèsí o, ní àwọn báyìí o, ètò ààbò mẹ́ẹ̀ o, ètò ààbò mẹ́ẹ̀ àbí kò sí àwọn ò note ẹ̀ dáhùn. Kábíyèsí o, omi ń jẹ wáyà ń bí o, nǹkan báyìí ni a rí pé kò wọlé sínú Ògbómọ̀ṣọ́ o. Kábíyèsí o, note ẹ̀ dálẹ̀. Kábíyèsí o, ṣe rí ẹ̀wù ṣe rí bí kò sí ẹ̀sìn company kankan, àwọn ọmọ wa tán bá kàwé gan wọn ìríṣẹ́, ètò school gan ó mẹ́yẹ, wọ́n note ẹ̀ dáhùn. Gbogbo tó sì note dáhùn pátá ni kábíyèsí ó rí i pé wọ́n touch lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n kú mọ́ sọ wọ́n ní owó kílẹ̀ yẹn fẹ́ fáwọn ọmọ ní ìsinmi táwọn bá ayé ọjọ́ orí àwọn dé yìí, táwọn bá ayé àwọn dé yìí, àwọn ti fara gbìyà nínú ayé, àwọn ti ṣe àwọn tí Ọlọ́run ti ní káwọn kàn, àwọn ò lè fẹ́ fìyàn joyè nínú ààfin àwọn kankan, káwọn ọmọdé tí pé owó kan ló fẹ́ fáwọn, kí ló fẹ́ fáwọn? Àwọn ọmọ iye tí àwọn sọ fún ìṣẹ́ kọ̀ọ̀kan ní ojúmọ́, àwọn iye táwọn sọ fún ìṣẹ́ kọ̀ọ̀kan lójúmọ́, àwọn yẹn lẹ́wà fẹ́ máa fi orí bá gbárí lẹ́mọ̀ fi kó rọrùn. So ìdí nìyẹn. Ẹ ìyá mi Bùkọ́lá ọmọkùnrin ọ̀ṣọ́ mo kì í sà ọmọ kì í mà ẹ káàárọ̀ àkójúmọ́, kò rọrùn náà. So orí local government, hey, ẹ tètè panu pọ̀ o. Ìkòyí nìkan kọ́ ní oríire o. Gbogbo ẹ̀yin tí wọ́n so pọ̀ mọ́, tí gbogbo yín ti mọ̀ pé àǹfààní Ṣọ̀ún ti dọ́dọ̀ yín dáadáa láìmọye ìgbà, gbogbo yín pátá ni ẹ panupọ̀ kẹ́ ẹ fẹnu ṣọ̀kan o. Orí local government ò kéré o. Intaasi lè jọ fi borí òun náà ní kájọ mọ́ ṣàṣàrò papọ̀ o. Kò sáǹfààní bí ṣe tiẹ̀ kí n ṣe tèmi o. Kò sáǹfààní bíi pé kí Ògbómọ̀ṣọ́ South, Ògbómọ̀ṣọ́ North, Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn local government yẹn ká máa jà wọ́n àǹfààní, ká máa jà wọ́n àǹfààní, gbogbo àwọn sùúrù yẹn ká máa jà wọ́n àǹfààní, kó wá já sí pé Ìkòyí nìkan ni ò wá ní rí àǹfààní jẹ. Kò sí nǹkan bẹ́ẹ̀ o. A dẹ̀ lé àwọn tí wọ́n kátó under local security. Gbogbo nǹkan kan lójú ìjọba tó, gbogbo nǹkan kan ìjọba ṣe fún wa o. Àwọn gangan gbọ́dọ̀ ní self defence gangan fúnra wa, tá a bá ti rìn lọ́nà tó tọ́, tá a ti gbé gbọ́ ọ̀nà tí ó yẹ, tá a dẹ̀ wà tí gbogbo wọn dẹ̀ wà well registered, tó ń kọ́kọ́ wọn dẹ̀ ń ṣe meeting bá ṣe fẹ́, tá a lè foundation kalẹ̀ pé báyìí ni ẹ rìn, báyìí ni ẹ ṣe, báyìí ni ẹ ṣe. Ó lọ́pọlọ tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ fi ja ogun gbà náà lọ́hùn tógun fi jàlù.
Kì í ṣe pé wọ́n kà jókòó pé mo lóògùn. Bí yàn bá lóògùn tí ò bá ti ní làákàyè mọ́, kò sí nǹkan kan bẹ́ẹ̀ rárá. Làákàyè lẹ́yìn lára àwọn ọmọ wọn tí wọ́n ń showcase fún gbogbo ayé yìí. Ọlọ́gbọ́n ọlọ́gbọ́n ṣáṣáṣáṣáṣáṣá oníjọba, oníwà ní í ṣèlú, onínúure níjọba o. Bẹ́ẹ̀ ò bá sì á di ọpọlọ pati mọ́ jagun mọ́ ogun tí yẹn ń jà, wàhálà ní padà di o, wàhálà ní padà di o. Ẹnjìnìá Ọlásùnkànmí Gabriel, mú kí sà akójúmọ́ sà. So tíyàn bá fi ọpọlọ sí, ó máa lágbára púpọ̀ o. Wọ́n bá ní ogun òjàlú, ọpọlọ wo ni wọ́n lò ń gbàna tógun òfin jàlú? Báwo ni wọ́n ṣe plot àwọn ọmọ ogun? Báwo ni wọ́n ṣe sọ pé ẹ̀yin ẹ dúró báyìí, ẹ̀yin ẹ jagun báyìí, ẹ̀yin ẹ ṣe báyìí nígbà náà lọ́hùn? Báwo ni wọ́n ṣe ṣe tí gbogbo ẹ̀ padà fi bọ́ sí ipò bóyá bó ṣe ra bọ́ sí? Wọn la gbọ́dọ̀ fi á di ọ̀rọ̀ kájọ ṣe àjọṣepọ̀. Kò sí kankan bí ká split. Ẹ gbàgbé, ẹ gbàgbé ń pagun tó àwòkọ́ wà bẹ́ẹ̀. Kábíyèsí òríran èrò. Ẹ wo gbogbo àwọn ọba tí wọ́n come together now. Àwọn yẹn ìṣẹ̀rẹ̀ rírọ̀ ní domain tí wọ́n, ọ̀gá ni wọ́n. Tẹ bá sì rẹ́ wọn tí wọ́n yapa, ẹ lọ wò wọ́n dáadáa, ẹ lọ trace ìran wọn tí wọ́n kọ̀ǹkọ̀ pẹ̀lú tí kábíyèsí wọn. Kì í ṣe pé láti ẹ rí i pé àwọn fẹ́ kó yá sí pé gbogbo ibi tí Ògbómọ̀ṣọ́ bá ti ń lọ, kájọ mọ́ represent àṣeyọ kan ni. Ó ní ìgbà tí kábíyèsí ọkọ lórí ipò, the first thing tó kọ́ ṣe ni pé wọ́n kọ́ ránṣẹ́ sí gbogbo àwọn lọ́balọ́ba nípa pé wọ́n ṣe meeting. Àwọn tí wọ́n sì wánú wọn láwọn tí wọ́n fẹ́ wá tí wọ́n ráyè wá, wọ́n kọ́ lẹ́tà pé dákun, ẹjọ́ foríjì wá, ìkan báyìí tí wọ́n lẹ̀ fún aṣáájú ni. Àwọn tí wọ́n sì ẹ̀ acknowledge lẹ́tà, kò sẹ́ni tí ò mójú wọn. Bẹ́ẹ̀ sì lọ wò wọ́n nísìnyí, ẹ lọ trace dọ́jọ́ táwọn yẹn ti dórí ipò, ẹ lọ wò pé kí ni wọ́n gbé ṣe, kí ló ń tó development wo ló mú wá bá wọn, ìrònú wo ni wọ́n sì ẹ̀gbẹ́ kalẹ̀ rí. Ẹ lọ wò. Ẹ gbàgbé pé ẹ ṣẹ́rí in tó dẹ̀ ń fa gbogbo eléyìí, ẹ kì í ṣàlàyé fúnra wa. In tó ń fa gbogbo eléyìí ò ní wípé ọ̀pọ̀lọpọ̀ ò understand. Tí kábíyèsí bá ń jà fún nǹkan kankan, bóyá lórí right kan, right tí wọ́n ń jà lé lórí yẹn kò tún kò divine wípé ìjà tí kábíyèsí ń jà yẹ, ká sọ pé ìjà yẹ òní ọ̀ àmọ́ bíi pé kíyàn ó ṣe pé ọ̀tọ̀ ní ìṣèlú. Òǹkàlùkù ló ní tí òǹkàlùkù ń fèsì ń dòmí ẹ̀. Ṣùgbọ́n tí nǹkan tẹ́nìkan máa ń jà lórí nǹkan kan tó pé lórí right ni òǹtọ̀ ń bá jà lé lórí, kò sí nǹkan kan tó burúkú mbẹ̀ ká lọ verify pé kí lẹ́ni ìjà yìí lórí sí tẹ́ni ìjà yìí lórí ṣó right ṣá, ṣe kó rí bẹ́ẹ̀ ṣá. Kì í ṣe pé nìkan ní wàá máa padà wàá máa sọ pé jẹ́ kí n authority yẹn gangan mo fẹ́ kọlù, torí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ kò yẹ lómi. Ọ̀rọ̀ ń pa ti ìmáàmù Ògbómọ̀ṣọ́ tẹ́lómi ìgbé kárí tí wọ́n ti torí ẹ̀ pé àmọ́ bá fa wàhálà ni, àmọ́ bá fa rìkíṣí ni, kò yẹ lómi. Ẹ jẹ́ ìṣàlàyé díẹ̀ fúnra wa. Gbogbo wa la mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kábíyèsí kọ́ ló gbé ìmáàmù lọ sílé ẹjọ́. Gbogbo wa la mọ̀ pé ìmáàmù ni ó gbé kábíyèsí lọ sílé ẹjọ́. Ẹ wo position yẹn sí position tó gbé ilé ẹjọ́. Àkọ́ nìyẹn, number one nìyẹn. Number two ní pé ẹni tó gbẹ̀yàn síṣẹ́ pé mọ́ ọ bọ̀ àfi ọ́ sọ́fíìsì báyìí, tẹ́yìn tí wọ́n gbà iṣẹ́ wa sọ pé imú òun ti ga ju ti alágbàro lọ, àfi kóun mú imú alágbàro òun kóun fi dánrin. Mélòó mélòó nú gbogbo ẹ̀yin ọba tí mẹ́rin tẹ́ ń sọ́pọ́tì ẹni tá à ń sọ yìí tó lè gbarú ẹ̀? Wọ́n bá sọ̀rọ̀ sí lásán lórí social media bẹ́ẹ̀ mọ̀ kékàkiri ni. Àbí gbogbo tẹ́yìn náà ẹ máa bá àwọn èèyàn sọ lẹ́yìn èwo la ìgbọ́n bẹ̀, gbogbo àwọn threatening burúkú tẹ́ bá fún àwọn èèyàn lálálá nínú ìlú tí wọ́n bá ti support ní tẹ́ bá fẹ́ ṣé gbogbo èwo la àmọ́ gbọ́n bẹ̀? Ìbá kàbá yín páìlì gbogbo ẹ̀jọ́ dọjọ́ tí Ọlọ́run ó bàdé kẹ́sìn yín ó dé ni. Àbá ń páìlì gbogbo ẹ̀jọ́ ni. So nígbà tí ìmáàmù ń gbéná wojú authority number one gbogbo Ògbómọ̀ṣọ́, tó yẹ kí gbogbo àwọn àgbààgbà tó bá àti gbogbo àwọn tó gbẹ́ra lólówó yìí kan pẹ̀lú wọn, ah, so ọmọ tó ń ṣiṣá olóyè aládé tí a nù, Ṣùgbọ́n gbà tí pọ́ńkàkùn náà ló ní differences tiẹ̀, ẹlòmíì ti fowó sponsor candidate míì pò ń gbọ́dọ̀ dórí ipò yẹn, ńgbà tọ́lọ́hún wà ló ń kọ́. Ṣàpé ọ̀tọ̀ ni pé gbogbo ohun tẹ́gbọ́n sọ ni pé èbí kábíyèsí bá lóyè ni wọ́n bá lóyè máàmù ni. Ṣé wàá lọ ní kí kábíyèsí ó yọ? Ṣé kábíyèsí làwọn fẹ́ yọ ni? Ṣé bóun lọ gbé kábíyèsí lọ síbẹ̀ wọ́n nígbà tí ò ṣú ọ ní lineage ẹ̀? Tó bá ṣú ọ lineage ẹ̀ ni, kí ló mú tó lọ fi tó lọ gbé? Kí ni kábíyèsí sọ tí ò dá? Ah, ọ̀gbẹ́ni, ibi tọ́rọ̀ dé dúró yìí, lọ yanjú pẹ̀lú àwọn ìdílé rẹ̀, kẹ́ wá kóra yín wá. Ah, kábíyèsí, àwọn bíbí olè ni wọ́n jàre, tí wọ́n jàre wọ́n wà, ẹ fẹ́ fún mi ní 20 mila ká fi dí wọn lẹ́nu. Ah, kábíyèsí ni kì í máa sọ̀rọ̀ lówó dé, ọ̀rọ̀ ìlú ẹ̀ la mọ̀ ń sọ, ọ̀rọ̀ ìlú ẹ̀, ìlú ẹ̀, ọ̀rọ̀ family ẹ̀ la mọ̀ ń sọ. Ó mọ̀ kọjá owó tó bá fún wọn lówó lónìí, wọ́n tún gba request fún mi lọ́la because ó ti implicate ara ẹ̀ nìyẹn. Wàá lọ yanjú pẹ̀lú wọn mẹ́rin wákẹ́ ẹni yóò mọ ibi tí kábíyèsí lọ, wí kábíyèsí lọ ilé ẹjọ́. Ẹlòmíì wá fi yẹn dá wàhálà alẹ́ rẹpẹtẹ tó pé wàhálà tẹlòmíì gẹ̀ ti dá sínú ayé ẹ̀ látara tó ń lọ yìí. Kódà family ẹ̀ kankan, family ẹ̀ kankan, wọ́n ti mọ̀ pé àwọn ò lè bọ́ mbẹ̀ ní wàhálà tó ti dá sáwọn lọ́rùn látara àwọn ọ̀rọ̀ tó rújú sí. Ibẹ̀ òun láti mọ lóòótọ́, ibẹ̀ láti mọ alábòsí, ibẹ̀ láti mọ ti iṣẹ́ tó ń kálukú fi tán tá fi bí ó ń kálukú, iṣẹ́ táwọn òbí ẹlòmíì fi ṣe tán fẹ́ kálukú. Ọlọ́run wá tún náà ṣe ẹ̀já ìlara ń kálukú pẹ̀ẹ́ àṣebáwọn òbí tiẹ̀ náà ṣe rí rèé, torí tí yẹn bá jẹ náà ní ọ̀pọ̀ àṣìṣe tí àwọn ìyá tiẹ̀ ṣe rèé. Ibẹ̀ láti mọ lóòótọ́, ibẹ̀ láti mọ àwọn tí wọ́n dúró tán, ibẹ̀ láti ti mọ àwọn kan tó yẹ pé wọ́n àjẹsọ̀kọ́, wọ́n àjẹsọ̀kala, wọ́n ṣe ń jẹ́ lé orò, wọ́n jẹ́ lé eégún tí wọ́n ti ẹ̀fẹ́ kọ́rọ̀ yìí ó tán. Ibẹ̀ náà ni kábíyèsí ti mọ loyalist wọn, ibẹ̀ l'Ògbómọ̀ṣọ́ náà ti mọ àwọn tí wọ́n lè sọ wípé àwọn atófiṣẹ́ ogun rán rèé. Kí ni wàhálà kábíyèsí lórí ẹ̀? Lọ yanjú pẹ̀lú àwọn ìdílé rẹ̀ fún 20 million, sún wọn lọ sílé, ó sún wọn lọ sí court. Ìyẹn la wá ń gbé káàkiri. Kò bá dá bá a ṣe kàwé tó l'Ógbómọ̀ṣọ́, bá a ṣe lajú tó, ká tó wá máa bí wá lè pé kí ni kíyàn máa káwọ́ pé èèyàn máa sọ pé ńgbàtí ńgbàtí ẹ torí pé ó jẹ́ àjẹ́ mùsùlùmí, torí pé ó jẹ́ kinní kan. Ṣé ọba tó bá lóun fẹ́ sòdodo, ṣé dandan ni ká fi kí ìtì ẹnu ẹ̀ pa ni? Mo wo fídíò kan lẹ́yìn ní àná ní òru yìí, ní gàbí after 1 ní orí Facebook. Ó dà pé Cross River ní fídíò yẹn ti ṣẹlẹ̀, táwọn ọlọ́pàá gbégi dínà tán gbowó lọ́wọ́ àwọn èèyàn ní ọ̀bọ yẹn wá ara àwọn boys VDM náà pé ló wá ń ṣe fídíò pé kí ni iṣẹ́ ìgbégidá náà tẹ́ ń gbé mi bí? Gbogbo àwọn ọlọ́pàá mẹ́rin ni wọ́n gbé ìbọn dání o, tẹ́ fi àwọn ò fẹ́ yín bímọ. Ó ní ẹ̀kejì mẹ́rin ni pé DPO yín tó gba 150,000 lọ́wọ́ ọmọ ọlọ́mọ lánàá, kí ló fowó yẹn ṣe? Ọba tó ọlọ́pàá kan bá ti gbé fídíò sí pé kí ló wà lọ́wọ́ ọlọ́pàá yẹn, India hemp kọ́ nìyẹn ni. Ó tún pariwo ẹ̀ bọ́ta pé igbó, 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 igbó rè lọ́wọ́ ọlọ́pàá, òyìnbó ọlọ́pàá tí ó fẹ́ mọ control yẹn. Àwọn èèyàn wọ́n á lọ comment section, tó comment section gbà mí, ó máa ń dùn ju live video àwọn tẹ́ ń wò lọ gangan, fídíò tẹ́ ń wò lọ. Wọ́n lọ comment section pé kí ni àwọn reaction àwọn èèyàn. Àwọn èèyàn bá bú, àwọn èèyàn bá dé à nǹkan kan pé ọkùnrin yẹn ó get mind o, kò sí ẹ̀bẹ̀rù kán bá sì ẹ̀ fìbọn light ẹ̀ dànù. Àwọn kan wá sọ pé tí ó bá jẹ́ tí gbogbo èèyàn bá ṣe ń bẹ̀rù nìyẹn, ká ní gbogbo èèyàn bá ṣe ń bẹ̀rù nìyẹn, ara tó fà tó pé oríṣiríṣi àwọn ìwọ̀ tí ò da lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń lò lé wa lórí, nítorí pé àwa gan fúnra wa gan à ní self boldness. Àárẹ̀ èèyàn tó ń ṣèbàjẹ́ báyìí, á dẹ̀ tún dúró tì í pé ìbàjẹ́ tó ń ṣe yẹn ló right, nítorí ìjẹkújẹ tá à ní jẹ lọ́wọ́ ẹ̀. Ṣáà believe pé tí ìjẹkújẹ yẹn tá à bá jẹ lọ́wọ́ ẹ̀ pé Ọlọ́run ò ní fún wa jẹ lọ́nà bòmíì ni. A máa gbèjì láti mọ sọ́ọ́ dòótọ́. Sẹ́ni tó wà nílẹ̀ yìí kò gbọ́dọ̀ split Ògbómọ̀ṣọ́ lọ́rọ̀ mam. Ọ̀rọ̀ mam is another issue, ọ̀rọ̀ ọjọ́ míì ni. Nígbà tí kóòtù bá jọjú tó fẹ́ yanjú tán, ẹ rí i pé Ògbómọ̀ṣọ́ mọ̀ tẹ̀síwájú bọ̀. Ọ̀rọ̀ ọjọ́ míì ni. Gbogbo ohun tí wọ́n kò bá òkò ṣe, ẹ ṣe mọ níwọ̀n, kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú kíni o, pẹ̀lú ọba tó ní ìran dáadáa pẹ̀lú Ògbómọ̀ṣọ́, pẹ̀lú ọba tó yẹ pé kì í kò wá fún ìjà, kò wá fún wàhálà, ó wá fún ìdàgbàsókè Ògbómọ̀ṣọ́, ó wá fún unity Ògbómọ̀ṣọ́. Foundation tán bá dẹ̀ lé kalẹ̀ báyìí, lọ́nkálùkù náà fẹ́ mọ gbẹ́sẹ̀ yìí lọ pé bóyá ká ṣe máa ṣe rè. Ìfẹ́ lọ́lọ́run fi dá sínú ayé, ìfẹ́ la gbọ́dọ̀ jọ máa fi lò. Kò sí superiority kan lọ́dọ̀ Ọlọ́run. Inú ayé bí nìkan ní superiority wà. Ó dẹ̀ ní kábíyèsí ń ṣe àwọn àní fún wọn lọ́kàn balẹ̀, àní fún wọn lẹ́mìí balẹ̀. Nítorí kíni?
Àfi ká jọ fọwọ́sowọ́pọ̀ lórí ìlú Ògbómọ̀ṣọ́. Lọ́kàn àwọn tán wà ní diaspora náà fi máa balẹ̀ pé, ah, ìlú yìí, ìlú ìfàyàbalẹ̀ ni. Àwọn tí wọ́n fi lẹ̀, bóyá òbí ni, ọmọ ni, ará ni, ìyàwó ni, ẹbí ni, ọkàn ó lè balẹ̀ pé wọ́n wà well saved. Ẹ́ kábíyèsí ń sáré lọ́tún lọ́sì wípé káwọn ọmọ Ògbómọ̀ṣọ́ máa bọ̀ wálé láti wá ṣe dáadáa pẹ̀lú Ògbómọ̀ṣọ́. Ká máa gbọ́ pé bandit ń gbéyàn lọ́tún, gbéyàn lọ́sì, ṣé orí wọn wù àti wá? Láfi sọ fún ẹ̀yin orí local government, wọ́n ṣẹ̀ṣẹ̀ rẹ̀ Ìkòyí ilé, ẹ jẹ́ kó rí yín ó pé, ẹ jẹ́ kí orí yín, ẹ jẹ́ kó pé. Ẹ fi wàhálà rìkíṣí ẹ, èyí jù mí, èyí ò jù mí. Àmọ́ pé Ọ̀yọ́ olọ̀gá yín gbà náà lọ́hùn, ṣùgbọ́n orí ilẹ̀ tẹ́ ẹ wà, Ògbómọ̀ṣọ́ lónìí. Ẹ̀yin nìkan kọ́ lẹ̀sìn ní orí local government. Ìwà àbàjẹ́ yín ò sì ní dí dáadáa. Ẹ lọ́jọ́ mẹ́ta, ẹ̀rí tí kábíyèsí ṣe pa nípa títì, ẹ̀wù kan tí ó ṣe kábíyèsí lórí ẹ̀. So ẹ jẹ́ kó rí yín ó pé. Àwọn èèyàn ńláńlá ń bọ̀, kódà tí wọ́n jọ ọmọ Ìkòyí ilé gan tí wọ́n fẹ́ ṣe nǹkan sí Ìkòyí, ṣùgbọ́n látàrí kìí yín, a lot of things ní fòyeru náà. Ẹ jẹ́ kí dáadáa náà wọlé. Tí nísìn táwọn company ńlá bá sọ̀kalẹ̀ sí irú Ìkòyí hùn, níbo ń bá dìtì yóò sọ pé òun fẹ́ gbà wọlé? Ṣèbí ń gbòdo pé wọ́n rí lérèkó, wọ́n rí ní ìlú kéréje táwọn èèyàn ti ṣe oko tán, ṣe wọn bá káràkátà ń bẹ̀, ṣé ẹ pé torí ẹ̀ ni ó fà á tó fi ń try láti ṣé wọ́n lè kùfìrì kan láwọn fẹ́ wá sí l'Ògbómọ̀ṣọ́, ká pé wà wọ́n ní pé lọ, ká pé wà wọ́n ní pé lọ. Àwọn náà mọ ibi tí wọ́n omi tó ń jẹ sí ẹ̀rọ gbọ́ omi tó ń jẹ sí Kwara náà, ibi inú ibi igbó, bí inú eréko, bí nǹkan kan ní tí company ńlá bá lọ ṣẹ́ wọrú bẹ́ẹ̀ ní ìsìn sẹ́wọ̀n pé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa pèpè fún pé ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò, ẹ dákun, anídìí yín o, ẹ wá bá a kọ́ police station síbẹ̀ yẹn o, ẹ afẹ́kẹ́ bá gbé kinní kan, àwọn civil defence, afẹ́kẹ́ bá gbọ́ ọ́fíìsì wọn bẹ́ẹ̀ o, Àmọ̀tẹ́kùn afẹ́kẹ́ bá, because nígbà tí ò sí táwọn yẹn ó sọ, kí lẹ fẹ́ gbé wọn wá bẹ̀ sí? Ẹyọ kan tó bá wà bẹ́ẹ̀ kan tó wọ́n manage gan, ìyẹn gan wọ́n ṣẹ̀ tó máa control wọn látara àwọn apá àbòmíì ni. Ẹ dẹ̀ lọ wò gbogbo àwọn ìlú tó jẹ́ àwọn developed country lónìí, America ní, London ní, Tunisia ní, gbogbo àwọn ìlú yẹn, báwo làwọn ìlú yẹn ṣe develop rapidly tí gbogbo wa ta fi ronú pa fẹ́ lọ́mọ́ ọlọ́bẹ̀? Torí pé àwọn tí wọ́n ń jẹ́ olórí wọn, most especially àwọn traditional rulers wọn, àwọn tó jẹ́ àwọn kíkí tí wọ́n di àwọn kíkí post mú bẹ́ẹ̀, àwọn ni wọ́n kóra wọn jọ tí wọ́n gbé ọpọlọ kalẹ̀ pé báwo la ṣe lè develop community wa yìí, kí ni tá a rò pa lè ṣe? Kì í ṣe gbé ìjọba ń bá wọn ṣe o, ìjọba ń kún wọn lọ́wọ́ ni. Wọn ló fà tó pé gbogbo community àbágbègbè tẹ́ bá ti rí tí àwọn ará àdúgbò rẹ̀ bá ti ń retí pé kí ìjọba ó ṣe fún atán ronú pé kí làwọn fẹ́ ṣe fún ìlú, àwọn ìlú bẹ́ẹ̀ kì í tètè gbèrú. Ẹ̀yin lẹ́yìn kọ̀kọ́ jíròrò pé nǹkan báyìí ni ibi tẹ́ fẹ́ máa gbé, ibi tẹ́ mọ̀ pé bí gbogbo yẹn bá sọ̀rọ̀ sálọ sọ́tún sálọ sósì, ẹ̀jọ̀ ibi tẹ́ fẹ́ sálọ. Ẹ̀yin lẹ́rọ ní pé báwo lẹ ṣe fẹ́ build community yín tí ó fi ṣe é gbé fáwọn èèyàn yín. Gbogbo orú mísì báwọn ni Ṣàngó Ògbómọ̀ṣọ́ fẹ́ ṣe fún yín o. Gbogbo àwọn mísì báyẹn òun náà fẹ́ ṣe fún yín o. Ẹ wà ti torí àwọn èèrà tó já sí pé bó ṣe rí títí ní tóun, ó níye déèsì ẹ̀ tí ó lò nú ayé, yá máa kilẹ̀ mọ́ eré lákàtàbú àwọn èèyàn. Ẹ wà jẹ́ kí ọ̀rọ̀ imam kó a máa split anybody. Ọ̀rọ̀ bá ó ti split, ó ti sọ ọkọ, ó ti sọ ọkọ dọ̀tá ìyàwó ẹ̀, ó ti sọ ìyàwó dọ̀tá ọkọ. Gbogbo àwọn ìròyìn gan, béèyàn bá jẹ́ni tó mọ Ọlọ́run, ó yẹ kó bá ti ń gbọ́, yẹ kó máa ké ni. Ó sọ ọ̀rẹ́ méjì dọ̀tá ara wọn, ó sọ ọmọ kí ó dọ̀tá àfà, ó lẹ orí àgbà méjì papọ̀, ó jẹ́ kó máa ta ògo ògo nù ìdílé wọn. Yá panupọ̀ yóò mọ̀ bú kábíyèsí, yóò mọ̀ lọ́nu gbàgà, àwọn kò sí tí ó ṣe. Ẹlòmíràn sọ̀rọ̀ á ní ẹni tí ò ní nkẹ̀kẹ́. Ṣé ńgbà tí nǹkan ṣẹlẹ̀ nílùú bẹ́ẹ̀ ní ìsìn fàwọn tó ní nǹkan bẹ̀sán dúró, ẹ̀gbọ́n náà kẹ́rù tán sálọ. Ẹni tí èmi kankan lọ́mọ pọ̀ bí ẹni ọ̀sán bọ́ọ̀n, ẹni tí èmi kẹ̀kẹ́ lè gàn ẹsẹ̀ ẹ́ tẹ́ wá fẹ́ kí wọ́n ṣe kinní kan nígbà tó ń rí change kékeré, change kékeré tí ò lá rẹ̀, change kékeré tó pé kò lè last lọ́wọ́ ẹ̀ fún 5 years tí ó ti exhaust ẹ́.
Tí ò jẹ́ kí ọmọ kékeré ó mọ̀ bá ṣe ń bọ̀wọ̀ fàgbàlagbà mọ́, tí ò jẹ́ ká mọ tí wọ́n pèlè èèwọ̀ ká jìnnà sí. Ọ̀rọ̀ máàmù lásán, ó dẹ̀ fẹ́ split everything. Nítorí kájọ parun kájọ bá wípé tó ń ṣe yóò dáa. Nígbà tó ń kọ́ làtún kábíyèsí ńgbà náà lọ́hùn, tó ń pe kábíyèsí ní ọmọ àìjẹpọ̀rí tí ń jápọ̀ àyà, where are you? Níbo ni gbogbo yín wà? Níbo gbogbo yín wà ń gbà yẹn lọ́hùn? Nígbà tó sọ pé tibitiki bitiki àtọ̀rùngbò tó gbé lórí gbogbo ẹ̀túlẹ̀ orí gbogbo, níbo ni gbogbo yín wà ń gbà náà lọ́hùn? Ṣe bẹ́ẹ̀ mọ ibi tí ń lọ, mọ ibi tí ń kọ lẹ́tà sí? Nígbà tí ń parọ́ pé Ògbómọ̀ṣọ́ wà lórí gun powder, níbo ni gbogbo yín wà? Èyàn mẹ́rin ló take ọ̀rọ̀ yẹn up? Nígbà tí ń sọ gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀ ni o, ẹ sì kúnlẹ̀ síwájú Pásítọ̀ Adébóyè o, ẹ forí ẹ fi ẹ fi ẹ forí adé, ẹ fi kúnlẹ̀ fún Pásítọ̀ Adébóyè lẹ́ni tí wọ́n ti gbàlẹ́ lórí. Níbo ni gbogbo yín wà tá ilé kọ́ṣẹ́ ń gbà yẹn lọ́hùn? Àwọn tó wá kàwé wá ń dàbí ẹni tí ò sí ẹ̀ka nǹkankan. Kódà ẹlòmíì gan wà tó yẹ pé social media ti ń tẹ̀ gan fẹ́ẹ́ sọ pọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ ló gbé wọ tó fi ń rí Facebook wọ tó fi ń rí WhatsApp ṣe. Ẹlòmíì ò mọ kankan tó jọmọ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá wo wàhálà tó kú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dà sí. And a lot of things ká focus and focus lórí ẹ̀. That is no development kábíyèsí yìí náà kalẹ̀ rà. Ẹ lọ sí, ẹ lọ wò ó, bẹ́ẹ̀ bá lè wò ó, bẹ́ẹ̀ bá rí, ẹ lọ sáàfin kẹ́ lọ verify pé kí làwọn iṣẹ́ tí kábíyèsí ti gbé ṣe láàrin 2 years náà fi wà lórí throne. Ó dàbí ìgbà tó bá ti wà lórí throne for over 20 years ni. Tẹ́nì bá wá parí 25 years agenda wọn kọ́, báwo la ṣe fẹ́ kí ló Ògbómọ̀ṣọ́ rí? Ògbómọ̀ṣọ́ ó dáa o, kò ní tọwọ́ mi bàjẹ́ o, kò ní tọwọ́ tẹ̀yìn náà bàjẹ́. Oye local government, èyí là ń bá sọ̀rọ̀, ẹ jẹ́ ká jọ ronú o. Wọn Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ ká jọ ronú o. Gbogbo tó lè mọ street wa, ẹ jẹ́ apá ọ̀pọ̀ ká bá wí ni. Èèrà kò lè mọ kílẹ̀ mọ́ ilá kátàbù èèyàn tíá. Èèrà lásán lásán ni máàmù ó ti eyín, èèrà lásán lásán ni ilá kátàbù ni kábíyèsí nọ́mbà wà nù. Torí pé tí kábíyèsí bá pàṣẹ pé báyìí la fẹ́ kí nǹkan lọ, àṣẹ tí kábíyèsí bá pa, ìmáàmù ò lè pa o, yọ pa lórí àwọn tí wọ́n ń kírun lẹ́yìn ẹ̀ ni, kì í ṣe pé yọ pa lórí ìlú mi. Tí òyìn kálukú yín nìyẹn. Dáfà máa mú jòyè ṣe bí ọba, ó yẹ ká fura, ó yẹ ká fura. Kógbómọ̀ṣọ́ má bàjẹ́ òní kábíyèsí náà ń ṣe. Kógbómọ̀ṣọ́ má bàjẹ́ òní kábíyèsí ń gbìyànjú láti ṣe kiri gbogbo local government tó Ọlọ́run ní kí Ògbómọ̀ṣọ́ kó dání. A ṣe ẹ̀dùpẹ́ torí pé ọ̀rọ̀ ta fẹ́ sọ, result ẹ̀ náà ti wà. A rí ara àwọn candidate tí ó ṣe gbìyànjú tó jáde tán gba form, èyí ẹ̀ṣẹ̀ nìkan náà tán jáde ní APC ní Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ já sí pé àwọn tí wọ́n jẹ́ àwọn ọ̀gá wọn, àwọn pa ló pé àwọn ti lẹ́nìkan tí ìjọba Tinubu náà ń kó àkùrọ̀ àkùrọ̀ mọ́ tán láwọn fà lẹ̀ ẹ̀hẹ́n. Because àwọn pé bọ́lọ̀ ń bá tún ní kí oríire ń bọ́ sí ìlú Ògbómọ̀ṣọ́, tá a bá jagun ẹ̀ tẹnu bá kù, oríire ní èjẹ̀ f'Ògbómọ̀ṣọ́. Wọn bá tí Akálà ṣe, legacy yẹn ò parẹ́. Wọn bá tí Akálà ṣe, legacy yẹn ò parẹ́. Wọn bá sì fún wèrè náà kóroko, yóò roko sábẹ́ ara ẹ̀ náà ni. Bí Ìbàdàn ṣe ń roko sábẹ́ ara wọn, òun náà roko sábẹ́ ara wọn náà ni. Àmọ́ tá àwọn tí kò rí. So bọ̀tá dúpẹ́ pé ẹni tí bàbá Ṣèyí Mákindé fà á lẹ̀, Adékànbí, ẹni tó ti ṣe vice ẹ̀, bóyá ẹ̀ tí ì gbọ́, bóyá ẹ̀ sì ti gbọ́, àbẹ́ ẹ̀ sì ẹ̀ tí ì mọ̀, bàbá Opu Salau, ọmọ Ògbómọ̀ṣọ́ náà ni, àwọn náà fi ṣe vice wọn. So oríire ni bí tí APC bá work, tí PDP ó ṣà work, pé Ògbómọ̀ṣọ́ bá ní vice tọ́lọ́ba lẹ́yìn kí vice wọn ó tún ṣe gbùrà tó wọlé ara ẹ̀ náà lára ẹ̀. Ẹ fọ̀tẹ̀lẹ̀ fi rìkì sílẹ̀, kò sí nǹkan kan bẹ̀. Ìbàdàn tí wọ́n ti ń jẹ́bọ̀ ní tí ó ti pẹ́ gan. Ẹ̀yin ni kẹ́ ẹ jára yín, Òkè Ògùn lápapọ̀. So Ṣèyí Mákindé rẹ̀ rí ẹ mọ̀ pé bàbá yẹn ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ẹ bá ti kó bá ti pay tó ti pay ìlú Ògbómọ̀ṣọ́, oníkókó kò fèsì o, kò sí tó kà pẹ̀lú olóṣèlú kankan o. Nítorí pé wọ́n ti kó àti pay Ògbómọ̀ṣọ́, ó bó ṣàlàó tí a ní, ó sì láwọn dáadáa tí wọ́n ń ṣe. Kò sí kábíyèsí ń ṣe rí tẹ́ẹ̀ ní bá bàbá Open Salau bẹ́ẹ̀. Wọ́n plain, wọ́n dẹ̀ jẹni tí wọ́n sòtọ́ ọ̀rọ̀, wọ́n sì sòtọ́ ọ̀rọ̀ fún ìmáàmù yìí náà rí o. A ní fídíò ẹ̀ lọ́wọ́. Adéyẹmí olórí lórúkọ mi o. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ mi lóòrọ̀ yìí.